Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ṣé dáadáa la bá lé? Mẹ́wàá ń ṣẹlẹ̀ báyìí. Ẹ lọ́wọ́ yìí, Ìyá Cassette ti jáde tán, ó dẹ̀ ti la ojú abẹ́ ń kó. Eléyìí ó lágbára. Ìyá Cassette farabalẹ̀ wọ́ Ààrẹ Gani Adams, ó wọ́ ńlẹ̀. Eléyìí ó pọ̀, ó pọ̀. Ó ní báyìí o, ká má tanra wa. Ṣé àsìkò tí àwa ọmọ Yorùbá tí a nídìí ẹni tó máa ràn wá lọ́wọ́, ìyẹn ẹni tó jẹ́ wípé ó lè jà fún ọmọ Yorùbá, àsìkò tá a nídìí ẹ̀ rèé. Àsìkò táwọn Fúlàní tí wọ́n ń pa kúkúrú, tó ń pa gígùn, tó ń pa ọmọ Yorùbá ń pakúpa. Ó ní àsìkò yìí gangan òun la nídìí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹni tó bá dẹ̀ lè jáde as no ọmọ ogun tó lè ràn wá lọ́wọ́, òun la máa fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò original. Ó wá jẹ́ ká mọ̀ wípé Sunday Igboho, ìwọ ni Ààrẹ Ọ̀nà Kakanfò original, pé Gani Adams ẹnu ló ní, pé èwo ni ká fi èèyàn jẹ oyè àwòdì kó má lè gbẹ́dìyẹ. Ẹ káàbọ̀ sí Filado World. Ẹ̀yin èèyàn wa, mẹ́wàá ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ìyá Cassette mú kékeré o. Bẹ́ẹ̀ ni, ó ní now àwọn Gani Adams wọ́n ń pariwo látijọ́ pé àwọn nídìí order, àwọn nídìí order, pé now láìpẹ́ náà tún wá jáde pé àwọn ti gba order finally. Ó ní àwọn ti gba order finally. Ó ní now since wọ́n pé ẹ ti gba order finally, according to Ìyá Cassette, Ìyá Cassette ní since tẹ́ ti ní ẹ ti gba order finally, ẹ jẹ́ ká rí ìwé tí wọ́n fún yín pé okay o, ẹ really gba order, because nǹkan tóun ń rí rèé pé àwọn ọmọ Gani Adams wọ́n ń wá ọ̀nà tí wọ́n máa fi dá iṣẹ́ olóyè Sunday Igboho dúró. Ìyá Cassette ò dúró ńbẹ̀ o. Ó jẹ́ ká mọ̀ wípé a need evidence láti ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams wípé wọ́n ti fún l'order, pé because látijọ́ yìí Sunday Igboho ò mà sí nílé, wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá lọ́tùn, wọ́n ń pa àwọn ọmọ Yorùbá lósì. Ààrẹ Gani ò máa jáde, ààrí ẹ̀ tó jáde o. Ṣùgbọ́n tí wàá rí i pé Sunday Igboho ó ti jẹ́ akínkanjú tó jáde fún àwọn ọmọ ènìyàn pé kán má pa wọ́n mọ́. Ńsìn lẹ ṣẹ̀ wá mọ̀ pé ẹ̀yin náà fẹ́ jáde, ńsìn lẹ ṣẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ẹ jẹ́ ààrẹ, pé àsìkò ti tó báyìí. In fact, ó jẹ́ a mọ̀ wípé gbogbo àwọn ọmọ Gani Adams tí wọ́n kàn ń sọ ìsọkúsọ káàkiri, tí wọ́n ń pariwo, tó ń sọ ìtàn tí wọ́n mọ̀, pé kí wọ́n dákẹ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n sọ wípé ṣèbí Gani, Sunday Igboho, pé nígbà tó escape, tó sá lọ, pọ́dọ̀ Guru Maharaji ló sá sí. Ó ní pé ààrẹ, ó dàbí pé ó fẹ́ kí gbogbo ayé kan gbọ́ ìtàn yín. Bí Ìyá Cassette ṣe bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn yìí rèé o. Ó ní in case tí ẹ bá mọ̀, ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ṣẹ̀ṣẹ̀ join OPC tí ẹ mọ ìtàn, ó jẹ́ ká mọ̀ wípé ṣé ti rí nígbà tí Sunday Igboho sá, tí ẹni ó sá lọ sọ́dọ̀ Guru Maharaji, from there ó wá sá lọ Kútọ́nù. Ṣèbí torí Sunday Igboho mọ̀nà ni. Ìwọ ò mọ̀nà Kútọ́nù, ò mọ̀nà Ghana, ò ní anybody. At the end of the day, níbo ló sá lọ? Pé at the end of the day, Gani pé ọ̀dọ̀ man kan tóun àti ìyàwó ẹ̀ tó ń gbé ní one room, tó ń gbé ní single room, ibẹ̀ ló sá gbà. Ìyẹn ló ṣáà hide Gani. Ṣé Gani sọ pé Sunday Igboho sáré, ó ṣe kínní, pé tẹ bá rí Gani, ṣé Gani ó sáré ju rélùwé lọ? Ó sá bíi pé story yẹn lòun mọ̀, pé tọ́ bá béèrè pé ta ló sọ bẹ́ẹ̀, ẹ ní pé Ìyá Cassette ló sọ bẹ́ẹ̀. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti wo fọ́nrán yẹn, ẹ lọ wo fọ́nrán tí Ìyá Cassette tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde lórí ọ̀rọ̀ yìí. Ó ní in case tí Gani bá ń sọ pé irọ́ ni, kò ṣẹlẹ̀, pé irọ́ ni, ẹ pé Ìyá Cassette, pé gbogbo ẹ̀ bó ṣe lọ làwọn mọ̀. Bí Sunday Igboho ṣe wà yẹn o, kí Gani Adams àtàwọn ọmọ ẹ̀ kí wọ́n farabalẹ̀, Pé wọ́n kàn lọ respect Sunday Igboho, because láìpẹ́ láì jìnnà, Sunday Igboho ló máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, because ẹ̀rí pé ó lágbára, because ẹni tá a rí nígbà tí ojú ń pọ́n ọmọ Yorùbá, tó jà fún ilẹ̀ Yorùbá, òun gangan ló máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò original. Ṣe rí i pé eléyìí kò ń ṣe kékeré mọ́? Ara nǹkan tá à ń sọ rèé. Anything tí ẹ bá ń ṣe, ẹ̀yin ọmọ ọ̀yàn, ọmọ ìlú, ẹ máa ṣe dáadáa o. Now ọ̀rọ̀ pọ̀ o. Now Ìyá Cassette wá ń jẹ́ ká mọ̀ wípé ipò tí Gani Adams tó ń pariwo pé ọmọ Yorùbá mélòó ni wọ́n ṣe meeting pé wọ́n fẹ́ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, pé oyè yẹn ó fowó rà ni. Ó ní oyè yẹn oyè àfowórà ni, but lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá wọ́n fẹ́ fi ẹni tí wọ́n nífẹ̀ẹ́, ẹni tó ń ṣiṣẹ́ takuntakun, wọ́n fẹ́ gbé lébẹ̀. Ẹni náà ni Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, pé Sunday Igboho ló máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò original. Well, àwọn ò wá mọ̀ bóyá a rò pé olóyè Sunday Igboho ó ń jà fún ipò kankan o, ṣùgbọ́n tí àwọn ọmọ Yorùbá bá ní pé ẹ wò ẹ, a fẹ́ gbé yín síbẹ̀, ẹ yá gbà o. Olóyè Sunday Igboho, advice wa ni wípé ẹ gba ipò yẹn, because ẹni tó bá tọ́ sí òun là ń gbé fún. Bẹ́ẹ̀ ni, ẹni tó tọ́ sí là ń gbé fún. Tó bá fẹ́ máa pariwo lóògùn ọ̀fẹ́, kó máa pariwo ẹ̀ lórí olóyè Sunday Igboho. Àwọn yẹn gangan ló ń pè ní lóògùn ọ̀fẹ́. Kò ń ṣe ẹni tó jẹ́ pé ó ń dúró de order. Now Ìyá Cassette tẹnumọ́ apá bíi wọ́n ní àwọn ti gba order finally, order tí wọ́n rí gbà for the past many years ago. Now tí Sunday Igboho ti wọ inú igbó, tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, àwọn náà ti ní àwọn ti ní order nìyẹn o. Now Ìyá Cassette ń warn olóyè Sunday Igboho àti àwọn ọmọọṣẹ́ wọn, ẹ má gbà fún wọn o. Tán bá ní pé òkè àwọn ti gba order, pé gbogbo ọmọ Yorùbá ready àti mọ order yẹn, wọ́n fẹ́ rí evidence pé wọ́n fún yín l'order, pé because nǹkan táwa ń rí ni wípé ẹ̀ ń wá ọ̀nà láti baṣẹ́ olóyè Sunday Igboho jẹ́. Now Ìyá Cassette fún olóyè Sunday Igboho ní advice kan, ó dẹ̀, in fact, wọ́n pàtẹ́wọ́ fún olóyè Sunday Igboho pé lélẹ́yìí tí wọ́n lọ sí Niger, tí wọ́n lọ rescue ìyá àtọmọ yẹn o, pé in fact bí wọ́n ṣe ṣe fídíò yẹn, in fact is the best, pé ṣèbí ẹ̀ ní pé wọ́n ṣe fíìmù ni. Now wọ́n ti ṣiṣẹ́ o. At the end of the day, gbà tí wọ́n parí iṣẹ́ tán náà tó ṣe fídíò, gbogbo yín náà ṣáà rí. So now ẹ̀yin tẹ́ ń pariwo order, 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 ká ní pé olóyè Sunday Igboho náà jókòó sójú kan, ó ní order, pé ṣé woman tí wọ́n rescue yìí àtọmọ ẹ̀, ṣé wọ́n máa rí wọn rescue? Ara nǹkan tá à ń sọ rèé o. Ìyá Cassette sọ oríṣiríṣi lórí ọ̀rọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kan sára sí Ìyá Cassette lórí eléyìí pé, ah, Ìyá Cassette, ẹ̀rí lèyí sọ ná. Ara nǹkan tá à ń sọ rẹ̀, ọmọ Yorùbá, ẹ nílé lóko lọ́nà lájò, ojoojúmọ́ là fi ń pariwo yẹn, who Jah bless, no man curse o. Olóyè Sunday Igboho, òun ni ẹni tí Elédùmarè fi rán. Ẹni tó bá ṣe dáadáa, ẹ ká sọ̀rọ̀ ẹ̀. Tó bá dẹ̀ ṣe dáadáa, àwa náà a máa padà lẹ́yìn ẹ̀ ní, kò ju bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n olóyè Sunday Igboho, ẹni tọ́lọ́run fi rán ni, is very clear, is very vivid, ó wà pronounced. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Oòduà Nation ní ọ̀nà àbáyọ lọ́wọ́ yìí. Eléyìí tí Ìyá Cassette pariwo síta ẹ̀, ó shock everybody. Ó ní olóyè Sunday Igboho, òun ni original Ààrẹ Ọ̀nà Kakanfò, òun la máa fi jẹ́ láìpẹ́ yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ mìíràn. Ó tún wá dọjọ́ mi o, ọjọ́ rẹ̀ ó dàbọ̀.